Níbikíbi tí ìran Yorùbá ta ewé ta ìkàndé mọ́láàkú iṣẹ́ akó àtàárọ̀. Báwo ni ṣàṣe díẹ̀ lónìí? Gbogbo apátápátá la máa rájí jẹun. Òní lọ́jọ́ Wednesday, ọjọ́ 17 oṣù kínní ọdún 2024. Okay, mixer mi ló ń ṣe bó ṣe wù ú, kò rí bẹ́ẹ̀ lórí Facebook àti YouTube. Okay, bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí ètò yìí, ìrànlọ́wọ́ lákan náà lè ṣe. Ifá ọ̀jẹ́ wálé, God bless you, sir. Ẹ ṣe tẹ́ kí mi káàbọ̀ pẹ̀lú gift lórí TikTok. Iná ò ní tán wo yín o, ẹnì dolówó àná, ẹnì rí wàhálà, ẹnì rí gbé, ẹnì rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ.